Kàyééfì ńlá lélẹ́yìí o, sójà kan pokùnso, ó ní ilé ayé ti sú òun. Iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè kan tí wọ́n ń pè ní Ìníogún nílùú Makurdi ní ìpínlẹ̀ Benue ní àwọn tí ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ikú ajagun-fẹ̀yìntì kan, Olóògbé Francis Doga, ẹni ọdún 72, tó pokùnso sórí igi ọ̀dàn ńlá kan tó wà nínú ọgbà ilé rẹ̀. Ikọ̀ Aláròye tó gbéròyìn ọ̀hún gbọ́ pé ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 28 oṣù kínní ọdún 2024 yìí ní àwọn olùgbé agbègbè St Joseph Catholic Church tó wà ní Ìníogun nílùú Makurdi nípínlẹ̀ Benue wọ́n jí rí òkú olóògbé ọ̀hún tó mì dìrọ̀dìrọ̀ lórí igi ọ̀dàn ńlá kan nínú ọgbà ilé rẹ̀. Ṣe làwọn tí ó kọ́kọ́ rí figbe bọnu nítorí pé wọn kò mọ̀ pé ó lè gbé irú ìgbésẹ̀ burúkú ọ̀hún rárá. Wọ́n ki ariwo mọ́lẹ̀ tí wọ́n sì ké sí àwọn èèyàn láti wá gbé e. Aráalé olóògbé ọ̀hún kan tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣùgbọ́n tí kò dárúkọ ara ẹ̀ sọ pé olóògbé ọ̀hún ti ń sọ nípa oríṣiríṣi nǹkan àti nǹkan tó ń dojúkọ, wípé òde le jù fún òun, kò sí oúnjẹ fóun láti jẹ gẹ́gẹ́ bí ajagun-fẹ̀yìntì, wọn ò sanwó ìfẹ̀yìntì òun fóun lójú ẹsẹ̀ bó ṣe yẹ kí wọ́n san án, níṣe ni wọ́n ń san kélekèle. Àwọn ọmọ òun náà tún jí ATM òun mú láti lọ́ọ́ gba owó tó wà nínú ẹ̀, tóun ò sì mọ bóun ṣe fẹ́ ṣe ìgbésí ayé òun. Kò sẹ́ni tó mọ̀ pé ìgbésẹ̀ tí arákùnrin yóò padà gbé ni pé kó padà gbẹ̀mí ara ẹ̀ lẹ́yìn òrẹ́yìn. Arákùnrin náà wọ́n ló dúró de ìgbà tí kò sẹ́nikẹ́ni nílé tó sì gbẹ̀mí ara rẹ̀. Wọ́n ti wá gbé òkú rẹ̀ bọ́ sílẹ̀ lórí igi ọ̀dán ọ̀hún tí wọ́n sì ti ránṣẹ́ pé àwọn ẹbí rẹ̀ láti wá sọ bí wọ́n ṣe máa ṣe ètò ìsìnkú bàbá ọ̀hún. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì agbóhùnmáwòrán Wisdom Yard.